How they do me thing? Cock on the show, no go see pussy. Cock on the show, no go see pussy. Ah, kò sórí wọn níbẹ̀, mo ti yá máa ẹni ṣó níbẹ̀. Olúwa ló nílẹ̀, ṣùgbọ́n MC ló ń gbowó lẹ̀.
Shots fired, shots fired. Officer down. I repeat, officer down.
Ọlọ́pàá ló ní kóńdó, ọlọ́dẹ ló ní tọ́ṣ, àwùbọ̀ ló ní posh, politician ló ní wash, babaláwo ló ní Google, scammer ló ní. Rejuvenate, retaliate, àwọn ọmọ mi ti form syndicate. Wọ́n tún nà mú pópa lẹ́nu gate, no need to support the motion, we know the beat. So therefore, ó má di gòbé o, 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 ó ti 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 di gòbé o.
I was the highest in my class. Timothy high kí n tó wọ class. Má sọdá gọwọ́ pop pop pass. Má lọ fàfàkùfà, má lọ embarrass.